Adé, ó ṣe gan ni. Mo really appreciate.
Ìyẹn ò tọ́pẹ́ náà.
In fact, inú ọmọ yẹn dùn to the extent of, ah, mi ò ní parọ́ fún ẹ náà.
Mọ́níjà.
Thank you. Thank you very
Báwo rí nǹkan sí ìyá fúnra wa fún?
Babe.
Don't call me your babe. Má pè mí babe. Hold your babe. Báwo ni babe wo, babe wo ló ń pè mí? Babe tó ń pè mí ò ní túmọ̀ náà. Ó ti fi babe kó mi lómi ọbẹ̀ jẹ́ láti ọjọ́ yìí tí mo dẹ̀ ń wò pé fine. We love each other. So babe wo ló ń pè mí?
I don't understand.
Èwo ni o understand? Má fi nù mí. Babe, má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. O mọ nǹkan tó ṣe. Okay o, kí ló lọ ṣe lóǹtẹ̀ o lánàá?
Hotel.
Ẹ mo rí ẹ lóǹtẹ̀ pẹ̀lú obìnrin, kí ló lọ ṣe? Kí ló lọ ṣe?
Kí ni mo lọ ṣe?
Kí ló lọ ṣe? Tó mi ò rí ẹ pẹ̀lú obìnrin mo ojú mi mo fi rí ẹ lánàá.
Ìgbà wo ló padà sóòtẹ́ náà? Ìgbà wo ló?
Ẹ bá mi bí o, because wọ́n fẹ́ máa deny bí pé mi ò rí òun sí.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Sórí kí n gbóbìnrin, kí n máa ṣe olóṣó, kí n máa gbóbìnrin kiri.
Ẹ ṣé ìyàwó girlfriend ẹ máa rí ẹ tì ní náà, sọ máa rí ẹ tì ní.
Hotel, bẹ́ẹ̀ ni tó ń sọ yìí òun ti.
Ó dẹ̀ yóò gangan.
Obìnrin.
Ẹ má sọ pé kí ó ní ó yẹ ẹ̀ náà ẹ obìnrin ṣe mo parọ́ mẹ́ ni. Ojú mi báyìí ni mo ṣe rí ẹ wà tóbìnrin lóun tẹ̀ sọ kí ló lọ ṣe lóun tẹ̀, because you put me, ó fi mí sílẹ̀ sínú lẹ́sìn. O ò sọ pé òun jáde kankan, mo dẹ̀ wá jẹ́ mo rí ẹ lọ́tọ̀ tí mo bá rí ẹ báyìí, bó ṣe máa deny pé ò wá sóun tẹ̀ pé kò yẹ. Má finú mi, má finú mi, mo mọ̀ jẹ́. Don't, as in, má change ẹ̀ fún mi because mo rí ẹ tí n bá fojú mi rẹ, mi ò ní máa sọ bẹ́ẹ̀. Ó kí ni ó kí n gbọ́bìnrin ni kí ni èyí tí mo wá rí ẹ ṣe mo parọ́ mẹ́ ni.
Bó ṣe ń sọ yìí, ó yà mí lẹ́nu, ó ṣe mí kàyéfì.
Ó ṣe é kàyéfì, imagine.
Babe, you know what?
No, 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 má parọ́ fún mi, mo rí ẹ. Kí ni ọ̀yá, kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu ẹ tó fẹ́ sọ? Sọ fún mi pé mo parọ́ mẹ́. Sọ fún mi pé mo parọ́ mẹ́.
Ó fẹ́ máa jọ bí
Ó fẹ́ máa jọ bí pé mo parọ́ mẹ́. Kò sí problem.
Okay, explain, kí ló ń ṣẹlẹ̀?
Yes, explain rẹ̀.
Àná, àná.
What was that? Ó fi mí sílẹ̀ sílé o, ó wá ń gbóbìnrin ní ohun tó ń sọ pé kinní kan. Ṣé mi ò rí ẹ? Tí n bá rí ẹni sọ bẹ́ẹ̀ pé mo rí ẹ náà. Mo sọ pé mo rí ẹ náà.
Pàdé ẹ̀, àbúrò mi tí ó bá wá iṣẹ́ tí ó fẹ́ ṣe manager. Ah! Àbúrò mi ní nà.
Àbúrò ẹ̀ ní.
Imagine, ó jọra wọn náà. Ṣó explain ti fún mi ni? Ó fi mí sílẹ̀ sínú ilé. Ó explain ti fún mi. Ó wá sọ pé àbúrò ẹ̀ ní kinní kan, àbúrò ẹ̀ kinní. So please, please.
Mo ní kó mú wá sóòtẹ́.
Bọ́ ṣé mọ̀ pé ó níyàwó sílé? Ó yẹ kó pè mí kó sọ fún mi pé òun lọ síbi kankan náà. Tí bàbá rí ẹ náà kò sọ fún mi pé àbúrò ó jọra wọn náà, ó jọra wọn náà. Òun tẹ àbúrò, òun tẹ obìnrin ní mí náà, ẹ náà fira yín ṣe. You are sorry for what? Kó jáde, kò sọ anything fún mi náà. Tí mo bá rí lánàá kọ́ náà.
Ìwọ náà ò ní sùúrù.
Ẹ ṣe máa ní kí n ní sùúrù, obìnrin ní mí náà, ẹ náà fira yín sùúrù, obìnrin ó jọra wọn náà. Òun tẹ obìnrin. What's that?
Èmi mo jẹ̀bi, I'm so sorry. Ó yẹ kí n ti bọ̀bọ̀ mi yé ń disturb mi náà, lèmi náà ṣe ń rí mi lórí.
Ẹ o mọ̀ pé mi náà ta ṣe ń pè ẹ́ pé àtètè mú wá kí brọ́dà mi tó lọ, kó tó lọ.
Babe, babe, ṣé wọn kàn má bínú.
Má pè mí babe.
I know, I know, I know.
Like mi gan ni.
Ilẹ̀.
Ṣé wàá mọ̀ kán báyìí? Màá mú lọ wọn family mi.
Sọ.
Everybody. Guy, lárí ẹ̀.
Ẹ ṣé o ti lọ nìyẹn? Ó yá lọ́pọ̀ àti.
Jẹ́rọ̀, jẹ́rọ̀.